Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èlò yẹn máa fi lọ níjọ́ wọ́n ní kó jí débẹ̀ níjọ́ Sunday àbí Tuesday. Mo ní kó lọ calculate èlò ló máa fi lọ. I think it's about 100,000. Mo ní mo wá ṣe kinní kan. Mo ní ẹjọ́, mo sọ fún àǹtí yẹn, mo ní ẹ má jẹ́ kí bàbá máa wọ bus. Mo ní ẹ jẹ́ kó máa wọ Uber. Mo send 100,000 or thereabout àǹtí yẹn kó fi gbé Uber kó tẹ̀ kọ́kọ́ lọ. Wọ́n dẹ̀ lọ. Bó ṣe ń lọ, mo follow up. I never came out to say anything. Ìgbà tán débẹ̀, wọ́n rí daddy ìjọ yẹn. Daddy sọ fún wọn pé ṣàmì pé Mountain of Fire ní orí òkè tó ti máa ń gbàdúrà, ṣe gbogbo yín rántí? Mi ìdébẹ̀ rí o, ẹ ti mọ bí tó máa ti ń gbàdúrà lọ́nà express yẹn. Daddy yẹn sọ fún wọn pé àpò tó wà níbà yẹn, owó ló kún bẹ̀. No, ìgbà tí bàbá débẹ̀, wọ́n ní kí ni bàbá fẹ́? Bàbá ní, wọ́n ní kí ni bàbá fẹ́? Prayer City. Bàbá ní òun fẹ́ justice, kọ́bọ̀ òun wá justice fọmọ òun, ìpè then àwọn fẹ́ kúrò níbi táwọn wà yẹn, ìpè torí èrò ti mọ̀bẹ̀ ṣe pé ibẹ̀ yẹn náà, ṣe pé àwọn daddy yẹn kọ́lé táwọn ọmọ táwọn wákàtí wọn tó ń gbé then tó máa tún tà fáwọn tó fẹ́ ra lé sí Prayer City yẹn. Ẹ̀yin tẹ̀ lọ síbẹ̀, ẹ bá mi confirm, èmi ò débẹ̀, nǹkan tó ń sọ nìyẹn. Bàbá láwọn ò fẹ́ wà níbi táwọn ń gbé yẹn mọ́, ṣe ń gbọ́ pé àwọn fẹ́ lé, àwọn fẹ́, àwọn dẹ̀ fẹ́ káwọn ọmọ àwọn tó kù kọ́ máa lọ sí school, ṣe pé school wà ń bẹ̀ yẹn náà, which is one of the best school in Lagos. Daddy yẹn wá sọ fún bàbá pé mi ì sí bẹ́ẹ̀, nǹkan tó sọ fún mi, gbogbo nǹkan tó fẹ́ yẹn àwọn lè fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n you have to go for deliverance. That deliverance will be for one week. Tó bá ṣe tán, tí nǹkan tó ń ṣe bá ti lọ, then we can start. Bọ́dẹ̀ ṣe fún mi ní feedback, mo sọ fún àǹtí yẹn, èló ló máa cost fún one week? Mo ní bàbá Mohbad, ẹ má jẹ́ kó wà ní public place because wọ́n sọ pé kó máa ń pọ̀ mẹ́rin gan. Mo ní ẹ bá mi fún wọn ní private place tó jẹ́ bàbá nìkan ló máa wà ń bẹ̀. Àǹtí yẹn padà wá, ó ní 40,000 per night. Mo ní so one week will be èló? Ó calculate ẹ̀. Ṣé ń gbọ́? Bàbá lòun máa lọ sílé, òun máa lọ gbẹ́rù, òun máa lọ. Bàbá lọ sí Prayer City. Yàtọ̀ sí ibi tó máa gbé o. Mo fún wọn lówó oúnjẹ. Mo ní báwọn lọ ṣe máa ń jẹun. Wọ́n ní wọ́n sọ pé ọjọ́ 2 wọn ò ní jẹun. Àwẹ̀ funfun. Bọ̀tọ́ nítorí kí ni bàbá ò gbé? Wọ́n ní kí bàbá máa jẹun ní 6. But normally àwẹ̀ funfun ló máa gbà fúnjọ́ 2 kẹ́ tó wá bẹ̀rẹ̀ àárọ̀ títí di 6. Mo fún wọn lówó oúnjẹ. Mo make sure pé bàbá ò lack. Mo ní I don't want him to lack. Ṣóyè yín? Mo kówó fàǹtí yẹn. Àti Tóyìnbó lẹ́wà. Ẹni tó bá kọ pé ogun àṣànà ṣiṣẹ́, ẹ máa kú o. Ẹ bá mi block wọn. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nìkan tí ò yé yín. Ibi tá a bá justice dé, ẹ filẹ̀. Mo wá fẹ́ kẹ́ dán Ọlọ́run mi wò fún oṣù 6 tí àṣírí àṣànà ò bá tú, ẹ má sin Ọlọ́run tí mò ń sìn mọ́. Tí àṣírí ẹni tó pa Mohbad ò bá tú, ẹ má sin Ọlọ́run tí mò ń sìn mọ́. Nǹkan tí mo ti sọ fún yín bíṣẹ́ tí ò tí ì ṣẹ, ẹ bá mi mú wá. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Mo fún wọn ní gbogbo owó tán fẹ́ pátá. The first day àbí second day, àǹtí yẹn pè mí, wọ́n níyàn kan wá kí bàbá. Mo níyàn ṣe máa wá kí bàbá. Mo níbi àdúrà lọ pé bíbà yìí. Ta ni bàbá sọ fún páwọn ń bọ̀ bíbà yìí? Inú bí mi. Mo ní ta lẹni náà? Àǹtí yẹn bá tan fóònù. Mo ń gbọ́ ẹni yẹn tó ń sọ̀rọ̀ níbi tí bàbá wà. Mo ní ta lẹni? Wọ́n ní Gùrẹ́sì. Mo ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ wọ́n ní ọ̀dọ̀ African TV ló wà tẹ́lẹ̀.
Mo ní mi ò mọ̀, wọ́n ló mọ̀ mí. Mo ní kí ló wá ṣe ń bẹ̀ yẹn? Mo ní because fatafata báyìí mo ń gbóhùn Gùrẹ́sì ìjọ yẹn tó ń rojọ́, ẹjọ́ ti pọ̀ jù. Mo ní wẹ́ẹ̀ tí bàbá máa gbẹ́ni láyè ìgbà tó ṣà lọ. Mo ní bàbá, ibi tẹ́ tí ń gbàdúrà yìí ní ìdèyàn ń bẹ̀ ẹ́. Ìyẹn lọ. The third day, bàbá lọ kọrin. Bàbá kúrò níbi tó ti jẹ́ kó máa gbàdúrà. Bàbá lọ kọrin lọ́dọ̀ àǹtí Kẹ́hìndé. Ṣé wọ́n tí àǹtí Kẹ́hìndé wòlíì? Ẹ má bá mi dé o. Tí bá wá sọ̀rọ̀ ìtàn, tẹ́ bá fi pé mo yìí jẹ̀bi pé mo dúró sórí òótọ́, mo dúró tẹ tí mo fi pọ́n pa ọmọ ẹ̀ ká gba justice fún. Tẹ́ bá fi pé mo jẹ̀bi, ẹ dá mi lẹ́bi tèmi. I will let people call in and tell me where I've gone wrong. Bàbá kúrò bẹ́ẹ̀, ṣe pé bàbá lọ síbẹ̀ ní mọ́ bí a mi ṣàmùgbà tó lọ. Kò 3 days ṣá, bàbá kúrò bẹ́ẹ̀, wọ́n náà lọ kọrin lọ́dọ̀ àǹtí Kẹ́hìndé Ọ̀ṣọ́bà. Àǹtí yẹn ò tètè pè mí. Bàbá ti lọ náà pè mí. Ah, inú bí mi. Bàbá ò ṣáà pé 7 days ńbẹ̀. Gbà tí bàbá kúrò ńbẹ̀, bàbá lọ sílé. Ṣe pé owó yẹn ti waste? Ah, mo pe bọ̀dá Múyìwá. Mo ní bọ̀dá Múyìwá, ẹ̀hẹ́, àǹtí yẹn nìkan, ìyẹn dẹ̀ wò pé òun náà ní ìṣòro ayé tòun. Àǹtí yẹn àtọmọ ẹ̀, wọ́n ṣàparí àwẹ̀ yẹn tí wọn. Ìgbà tó parí, àwọn pásítọ̀ yẹn dìídì fi bàbá lé ọ̀gá àwọn tó wà ní prayer city yẹn pé kó máa look after bàbá, pé kó pray fún ọgán. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ti lọ sí prayer city, tẹ́ mọ nǹkan tí mò ń sọ. Ẹ wo opportunity ńlá tí bàbá misuse, opportunity ńlá ńlá. Èmi gan, ó ṣeé ṣe kí n dé Nàìjà lọ́la kí n má meet daddy yẹn. Ẹ jẹ́ ká máa sọ lọ. Àwọn èèyàn wà tó fẹ́ meet bàbá yẹn 6 years, 10 years, wọn ò tí ì rí wọn o. Ẹ béèrè lọ́wọ́ tó ń lọ church wọn. Ṣé ń gbọ́ mi? Bàbá lọlé, wọ́n á pe bàbá Múyìwá, bọ̀dá àǹtí ẹ̀ ṣàṣetán. Wọ́n wá ní bí káwọn lọ rí daddy yẹn, pé táwọn bá lọ rí pásítọ̀, bí àwọn á ṣàlàyé pé àwọn ṣàmọ́ wá nǹkan sọ fún pásítọ̀ pé bí wọ́n wá fún bàbá lánàá appointment. Ìgbà tí wọ́n yẹn lọ rí pásítọ̀, pásítọ̀ wa ní bàbá ńkọ́? Àwọn ní bàbá ti lọ lé, pé nǹkan kan ṣẹlẹ̀ lé, wọ́n ṣàparọ́. Wọ́n wá ní bàbá gbọ́dọ̀ padà wá, báwọn fẹ́ rí bàbá. Mo bá pè bọ́ mi wà, wọ́n ní báńtí yẹn ṣe ń sọ, ó ní bàbá ti sọ pé òun ò ní wá mọ́, bó ti sóhun. Mo wá pè bọ̀dá Múyìwá ń jọ yẹn. Mo ní bọ̀dá Múyìwá, nǹkan ẹyọ kan ni mo fẹ́ sọ. Mo ní mi gan, mo ní ìdàdúrà. Mo ní it's not about the money. Mo ní nǹkan tó ń dá fi àdúrà, èyí tó kù díẹ̀ káàtó, ó fi àdúrà. Mo ní nǹkan tó bá mú bàbá tí wọ́n bá padà sí prayer city yẹn, máa jáwọ́. Bọ̀dá Múyìwá ṣàbẹ̀ mi pé bàbá máa padà. Ó jẹ́ kí bàbá padà Monday, bàbá ò padà. Bàbá padà bíi Wednesday. Prayer tó ti jẹ́ kán ṣe bíi one week. Meanwhile, kán tó padà yẹn, àwọn àti àǹtí yẹn wá lọ rí pásítọ̀ yẹn again. Jẹ́ pé pásítọ̀ yẹn làwọn fẹ́ rí wọn. Pásítọ̀ yẹn wá sọ pé wọ́n tún wá béèrè pé kí ló fẹ́? Bàbá láwọn fẹ́ ilé, àwọn fẹ́ káwọn ọmọ wọn máa lọ school. Má yẹn dẹ̀ sọ, wọ́n ní kò sówó tí mo lè kó fún ẹ, ogun tó wà lórí ẹ tí ò bá ṣẹ́, owó yẹn ò ní mọ bó ṣe ná. Ṣé wá rí ilé tí mo fẹ́ fún ẹ, òun ló kéré jù. I will give you a two bedroom house flat. You will live there with your family, and school àwọn ọmọ ẹ, they will go to this school. Inú bàbá dùn. Bàbá gọ́bẹ̀ mi sọ̀rọ̀ ńjọ́ yẹn, inú wọn dùn tó ṣàdúrà pé ah, inú àwọn á dùn pé táwọn bá tiẹ̀ ṣe tán gan, àwọn máa jẹ́ pásítọ̀ ń bíbá gan, pé torí pásítọ̀ làwọn. Àsọ̀rọ̀ inú mi dùn wípé Ọlọ́run máa gbàkóso. Ṣé ń gbọ́ mi? Mo tún fún àǹtí ẹ lánàá dá owó kan tún fi wọ́n ní kí bàbá sì lọ pray. Mo tún fún ẹ lánàá dá owó. Bí ọjọ́ 2 ni bàbá ṣe ń bẹ̀ mí mọ̀. Àǹtí yẹn kọ̀ pé mi pé bàbá láwọn ń lọ sílé, ipa wọn máa padà wá. Ìgbà tí bàbá máa wá padà wá, bàbá wá padà lọ síbẹ̀ pẹ̀lú ìyàwó àtọmọ. Ibi tó ti ní kẹ́yìn nìkan lọ dá pray.
Ìgbà táǹtí yẹn sọ fún mi pé bàbá padà lọ pẹ̀lú ìyàwó àtọmọ, mo ní no problem. Ṣé owó oúnjẹ tí mo fún yín máa tó gbogbo wọn? Àti ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ bínú pé kí n má fún wọn, àwọn nìkan fowó wọn tọ́jú àwọn ìyàwó àtọmọ. Mo ní no, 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 ẹ fún wọn. Bàbá àti ìyàwó àtọmọ wọ́n ṣe jọ́ 2 ń bẹ̀, wọ́n kúrò. Bá ti yẹn ṣe pè mí pé bàbá sọ pé òun lọ ńjọ́ kejì, pé àwọn fẹ́ lọ kọrin bì kan, mo ní ẹ jẹ́ kó máa lọ. Mo wá yọwọ́ mi. Meanwhile, ṣé wọ́n ti pé African TV, ṣé wọ́n ti pé lọ́ọ̀yà kan láyìí ló ń gbà yẹn, tí lọ́ọ̀yà yẹn ti pàdé pọ̀ mọ́ African TV? Ṣé gbogbo yín rántí tó sọ pé wọ́n bàbá lọ sign 30-70? Ṣé gbogbo yín rántí? Ṣe wọ́n pé lọ́ọ̀yà yẹn àti African TV àti lé wọn dànù àti ní lọ́ọ̀yà? Mo ti gbàgbé kí n sọ lè bí bàbá ṣe débẹ̀ yẹn. Nǹkan tí daddy yẹn kọ́kọ́ béèrè lọ́wọ́ bàbá ni pé, bàbá, ṣe ní lọ́ọ̀yà? Because SAN church ni mo fẹ́ fún yín. SAN church, gbogbo dindi church yẹn kọ́ ni wọ́n fẹ́ fún bàbá ní SAN. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ṣọ́ọ̀ṣì yẹn ni Sanwó-Olú àtìyàwó ẹ̀ ń lọ. Ẹ lọ confirm lọ́wọ́ anybody. Is a team. No, somebody said it's like you are forcing yourself on me. I am not forcing myself. Iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń jẹ́. Forcing myself on him for what? Bàbá ò ṣe nǹkan kan fún mi láyé mi rí. Mo máa débẹ̀. Ẹ jẹ́ ẹ má tẹ̀ ọ̀rọ̀ sí mi lẹ́nu. Ẹ jẹ́ kí n máa sọ lọ kó lè yé gbogbo yín. Ẹ gbọ́ mi. Meanwhile, ṣe bọ́ pé ìgbà tí lọ́ọ̀yà yẹn àti lọ́ọ̀yà bàbá kápẹ́ntà yẹn tó ti lọ àti African TV, ṣe wọ́n ti pa sọ pé àwọn lọ́ọ̀yà mú ìwádé, ó láwọn ti rí lọ́ọ̀yà. Meanwhile, kí bàbá ká tó lọ sí church yẹn ni, ẹ má bínú, mo fò ni. Mú ìwá sọ pé àwọn ti rí lọ́ọ̀yà. Mo níbo lẹ ti rí lọ́ọ̀yà? Mú ìwá sọ pé ẹnìkan tó ti lọ lọ́ọ̀yà yẹn rí ló introduce ẹ̀ sáwọn pé ní very good lawyer. Mú ìwá àti Gurexi, if this justice for Mohbad, if we don't get it, mo yí padà bọ̀ wá ṣe ṣòfin yìí o. Mú ìwá, Gurexi, bàbá Mohbad àti pa mú ìwá, ìyá Rich Grace Shitu, màá ṣe ṣó yẹn, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Múyìwá àti bàbá sọ pé, Múyìwá àti Gùrẹ́sì sọ pé àwọn ti rí lọ́ọ̀yà. Mo ní ṣẹbọ lọ́ọ̀yà yẹn. Bọ̀dá Múyìwá láwọn mọ̀ pé ìyá kan tó ti ṣerú iṣẹ́ yẹn fún rí ló gbà fa. Ẹ bá tag Múyìwá tó máa sọ pé mo ń parọ́, kọ́ lọ sí platform tó fẹ́ lọ, kọ́ lọ já mi. Mo ní okay, no problem. Ṣẹ́rẹ́ mi tí n bá support èèyàn, I don't want to doubt you. Immediately I start doubting you, mo ní I won't trust you again. Mo dẹ̀ ní okay. Ṣé ń gbọ́ mi? Meanwhile, ìgbà tí bàbá kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn daddy yẹn, wọ́n ní ṣé bàbá ní lọ́ọ̀yà? Ṣe mọ̀ pé àwọn mú ìwà ti sọ pé àwọn ní lọ́ọ̀yà mi báyìí? Daddy yẹn ní SAN church àwọn, church wọn, lọ́ọ̀yà church wọn, big SAN, òun làwọn máa fún bàbá lọ́fẹ̀ẹ́ tí ò ní sanwó. We made a very big mistake, big mistake, and I will get there. A ti gbàgbé pé justice for Mohbad là ń wá. Àwa sọ justice for Mohbad fún, a sọ di justice for Baba Mohbad. Our emotional, a jẹ́ kí emotional take the better part of us. We would have just focused on justice for Mohbad. What by Mohbad? A jẹ́ kí emotion take better part of us. We are now doing justice for Mohbad and justice for Baba Mohbad. God bless you, Yeye Judy. Wọ́n nígbà tí daddy yẹn béèrè pé, pásítọ̀ béèrè pé ṣán ti ní lọ́yà, wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ní bàbá ní àwọn ti ní lọ́yà. Ah, ìgbà táǹtí yẹn sọ fún mi, inú bí mi. Mo ní bàbá, báwo lè ṣe sọ pé ní lọ́yà? Ẹ mú ìwà tí báwọn gba lọ́yà, àwọn ti sign pẹ̀lú lọ́yà yẹn. Mo ní bàbá, SAN odindi Mountain of Fire, wọ́n fẹ́ gbà fún yín, ẹ wá lẹ ní lọ́yà. Ṣé dẹ̀ bí bàbá ṣe wà ń gbà yẹn, nǹkan tó bá fẹ́ ni máa ń bá wọn fẹ́, because I don't want him to see me as controlling him. Mo dẹ̀ no ko, no problem. Àbá bẹ̀rẹ̀. Mo ṣàrí pé tí olórí burúkú ènìyàn ṣòro bá ti pè mí, question simple, a máa bí mi nǹkan. Nǹkan wá ṣẹlẹ̀ ní Nàìjíríà ńjọ́ kan, bí ẹni tẹ́nìyàn ṣòro ń dó ni. Ó wá pè mí, ó ní nǹkan kan ṣẹlẹ̀.
Òun fẹ́ yẹ kí n bóun lo voice mi, kí n bóun fi jàfẹ́ nìyẹn, ipe wọ́n pa ọmọ ẹ̀ àbọ̀ wọ́n pa boyfriend ẹ̀ ní Nàìjíríà, ipọ́n dẹ̀ fẹ́ àwọn ọlọ́pàá fẹ́ ti case yẹn sábẹ́ carpet. Bí ènìyàn ṣòro ṣe pè mí tán, mo ní mo wá jókòó, mo ní irú lọ́ọ̀yà olórí burúkú òlélẹ̀ ṣèbá àwọn ọmọ ìwà sọ pé lọ́ọ̀yà yìí ó máa lọ sékòó, ó ní ìwé, ó ní gbogbo ẹ̀. Míwọ̀ èmi ti ń condemn pé báwo la ṣe máa ní lọ́ọ̀yà, wọ́n níyàn kú Nàìjíríà, ẹ ló ń gba lọ́ọ̀yà London. Míwọ̀ wọ́n jẹ́ kó yé mi pé ó níwèé, but ìgbà tó wá pè mí pé kí n bóun jàjà yẹn pé àwọn ọlọ́pàá fẹ́ bà case yẹn jẹ́ mọ́ girl yẹn lọ́wọ́ nílọrin, mo wá jókòó, mo ní ṣe mo sọ pé lọ́ọ̀yà yìí níwèé, lọ́ọ̀yà gidi dẹ̀ ni, wọ́n lè sọ pé ó ti ṣerú case rí, báwo ló ṣe wá sọ pé kí n wá lo voice mi kí n fi bóun jà fún girl yẹn? Mi ìdálóhùn kan ni mo ti gbọ́ pé kó ní kí girl yẹn pè mí. Girl yẹn wá pè mí, ó ní látọ̀dọ̀ ẹ̀. Mo béèrè one or two things lọ́wọ́ girl yẹn, mo rí pé case yóò lè lọ anywhere. Then mo pé if you are coming to me, why can't you talk to that person that calls himself our lawyer, if he's truly a good lawyer? So ibẹ̀ yẹn mo ti ní second thought nípa Òdùmọ̀sù. Ṣé ń gbọ́ mi? Mo rí pé tá a bá ń sọ̀rọ̀, tó bá ti mú mi sí call pẹ̀lú ẹ̀, ó máa avoid, ó máa ń sọ pé kó má gbé mi sórí call because ó rí pé mo wà intelligent. Múyìwá lè kàwé o, but mo sorry, Múyìwá is not intelligent at all. Múyìwá is not intelligent. And two things ni, ó wá lè wà intelligent kó jẹ́ pé èèyàn kan ti sọ fún mi rí kíní yẹn ṣe é pé Múyìwá bí ni pé òun ni gbòǹgbò ìdílé Alọ́ba. Bí yóò wò pé tí bàbá bá gba justice, tọkàn ẹ̀ bá balẹ̀, ó lè má look up to òun mọ́. Kò dẹ́ ṣe pé ó ṣe nǹkan kan fún bàbá náà, bàbá lè má rí àṣẹ gbòǹgbò ìdílé Alọ́ba mọ́. Am I communicating? Because intentionally, Muyiwa is part of Baba not getting justice. I will tell you that for free. Because gbogbo nǹkan tí olórí burúkú ènìyàn ṣòro ṣe, it is so obvious for Muyiwa to know that ènìyàn ṣòro is not doing anything. But they still kept him there for reason that I did not know. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. A bá bẹ̀rẹ̀ pẹ̀lú ènìyàn ṣòro. Ìgbà tí mo rí pé ẹ jẹ́ kí n sọ fún yín o, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo kí má ti pe Múyìwá, má ti pe bàbá, má ní kó lọ sọ fún lọ́ọ̀yà, because mo wá pé lọ́ọ̀yà yẹn kò wà competent, ìyẹn ènìyàn ṣòro. I don't want to talk to him again. So bàbá àti Múyìwá ni máa ń fi sórí call láti sọ nǹkan fún wọn kó lọ sọ fún. So ìgbà tí mo get pé Àṣànà ti lọ ṣe secret DNA, bí ṣe gbọ́njọ́ yẹn, mo pe bọ̀dá Múyìwá, mo ní kó fi bàbá sórí line, mo dẹ̀ sọ gbogbo ẹ̀ fún wọn. Ó padà lọ jíṣẹ́ fún olórí burúkú ènìyàn ṣòro. Ìgbà tí bọ̀dá Múyìwá máa pè mí padà, àbí ènìyàn ṣòro ni, mo fún wọn ládírẹ́sì, mo fún wọn everything. Ènìyàn ṣòro ó pè mí padà, ó ní there is nothing, ó ní kò sí nǹkan tó ń jẹ́ ilé yẹn níbẹ̀ yẹn, wípé kò sí àdírẹ́sì tó rí bẹ́ẹ̀. Èmi tó dẹ̀ sọ̀rọ̀ fún mi tí mo mọ̀ pé wọn ò parọ́, Òdùmọ̀sù ló ń jẹ́ ènìyàn ṣòro. Mo ní no, ọ́fíìsì yẹn wà ńbẹ̀ yẹn, don't tell me that. Mo ní ṣé ẹ mọ ọ́fíìsì tó ń jẹ́ bẹ́ẹ̀? Òdùmọ̀sù sọ pé òun ti rán àwọn èèyàn lọ, ó ní wọ́n ní kò sọ ọ́fíìsì tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó fẹ́ manipulate evidence tí mo fún wọn. Mo á ní kó má worry, mo ní máa pe àwọn èèyàn tèmi, ẹ pe àwọn ọmọ tó fẹ́ mú wọn lọ, wọ́n á mú wọn débẹ̀. Ṣé ń gbọ́ mi? Ṣé mo pé mi ò sí láàrin wọn? Ìgbà tí wọ́n sọ pé àwọn ò fẹ́ SAN tó gbà yẹn, mo jókòó, mo bí bọ̀dá Múyìwá, mo ní bàbá rí SAN ọ̀fẹ́ tá à ní sọ 10 kọ́bọ̀. Bàbá lòun ti ní SAN. Mo ní ṣe ní sanwó fún Òdùmọ̀sù ni? Àwọn náà Òdùmọ̀sù ò gbowó, wọn náà fẹ́ ló máa ṣe, tó bá kàn ti ń lọ sí coroner ló máa gba 150. Mo ní but 150 yẹn owó ni. Mo ní àwọn tó ń dáwọ́ yìí, ó ní ₦1 wà nù, ó ní ₦2 wà nù wọn. To everybody supporting us from Nigeria, God bless you, because gbogbo alamọ bówó ṣe le. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó náà, God bless you. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Àwọn ní kò ní gbowó. Along the line, ṣé wọ́n tí bàbá wọnú bọ́ọ̀sì ìjọ kan, wọ́n fídíò bàbá, ṣé wọ́n tí tó fẹ́ máa nà án ìjọ yẹn bí ta ti ń sọ̀rọ̀. Meanwhile, lady tó wà ní Amẹ́ríkà yẹn kò mọ̀ wá rí o. Olówó kan ń lọ káàkiri, ó ní òun wà ní mọ́tò ìjọ yẹn, Music tó ń play, music Mohbad ni, kò mọ Mohbad rí o. Ó nígbà tó wọn pé, ah, music yìí dẹ̀ dùn o. Bóun ṣe ní kóun bọ́ sórí Google pé ta ló kọ, òun bá ń rí ó ti kú, ó ti kú. Òun ní ẹ ẹni tí kú. Ó lóun mọ nǹkan tó gbọ́. Ọmọ yẹn ń ṣọmọ Nàìjíríà o. Nàìjíríà làwọn òbí ẹ̀, ṣùgbọ́n Amẹ́ríkà lọ bí sí, kò tí ì délé rí o. Kò sí nǹkan tó jẹ́ kó kàn o. Kẹwo bọ́lọ́hún ṣe kó sáwọn èèyàn nínú, kẹwo bọ́lọ́hún ṣe kó sáwọn èèyàn nínú tọ́lọ́ ń lò fún bàbá Mohbad. Meanwhile, ìgbà yẹn ni gbogbo wọn pariwo pé wọ́n ń troll bàbá Mohbad kiri. Ṣe rántí tó lọ ṣọ́ bàbá Mohbad nínú bus? Ìgbà yẹn bàbá Mohbad máa ń wọ bus. Ṣe rántí tí mo fi wá bọ́ta, tí mo wá bú gbogbo wọn? Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Lady yẹn wà ń bẹ́ẹ̀ jọ yẹn, ń wò mí. Kò gbọ́ òyìnbó, kò gbọ́ Yorùbá, but ó náà tí kan tó máa ní kán bá òun translate, àǹtí yẹn wá translate. Ṣé gbogbo yín wá sí pé ibi tí mo ti ń ṣe ṣé ọjọ́ yẹn, lady yẹn ti ń kọ pé, "BJ, I have a car. I want to give Mohbad daddy a car." Ṣé rántí tí gbogbo yín sọ pé, "BJ, read your comment"? Ṣé rántí? Mi mọ̀ bí mo ti bọ́ sí TikTok nígbà yẹn. Mo wá sọ pé onírọ́ làwọn èèyàn jàre, wọ́n kàn fẹ́ máa tàn wá ní, ẹ má dá lóhùn. Bọ̀gbà tá a ṣe tán, lady yẹn inbox mi, ó ṣe video call pẹ̀lú mi kí n mọ̀ pé òun real. Ó ní ó fi mọ́tò tó fẹ́ fún bàbá gan, ó fẹ́ gbé mọ́tò yẹn láti Amẹ́ríkà lọ sí Nàìjíríà ni. Ó fi mọ́tò yẹn wọ̀n mí.